Adédoyin Adégòkè, tó ní Oòduà University, tó ní Siri Polytechnic, tó ní Hilton Honor Hotel, tó ní Hilton Resort Hotel àtàwọn nǹkan míì tó pọ̀ rẹpẹtẹ, tó ní yunifásitì ní Ghana, tó ní káàkiri. Àṣírí ti tú o, àṣírí ti tú o. Wọ́n sì sọ fún yín bó ṣe tú gangan lónìí. Ní nǹkan bí ọwọ́ aago 12 òru ni wọ́n pa Timothy. Aago 12 ni wọ́n pa Timothy. Director mi ti dé, bóyá ó ní information fún mi. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ìṣẹ́jú kan. Director mi ti dé, bóyá ó ní information fún mi. Bóyá kò fẹ́ kí n sọ̀rọ̀ mọ́. Ṣé kí n má sọ̀rọ̀ mọ́ ni? Kí n má sọ fáwọn èèyàn pàṣírí ti tú? Kí n má sọ lọ? Ẹ ṣeun. Aago 12 ni wọ́n wọlé. Àti rí CCTV. CCTV àwọn ọlọ́pàá ti kó lọ. CCTV ó ti reveal ẹ̀ fún wa time tí wọ́n pa Timothy gangan. Ọwọ́ aago 12 ni wọ́n wọlé. Àwọn wo ló wọlé? Moshood tó jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ Adédoyin tí wọ́n jọ máa ń ṣerú iṣẹ́ láabi tẹ́lẹ̀. Moshood wọlé, Adédoyin wọlé, Abdulrahim ọmọ Adédoyin tí wọ́n lòun ló ń wà ìjáde hotel, òun náà wọlé. A rí àwọn èèyàn yẹn, wọ́n wọ inú room tí Adédoyin wà, inú room tí Timothy wà, wọ́n wọ ọbẹ̀. Nígbà tí wọ́n wọ ọbẹ̀, lẹ́yìn bí àkókò díẹ̀, àwọn nǹkan kan, àwọn ẹ mọ̀ pé wọn kì í fi CCTV sínú room. So lẹ́yìn bí àkókò díẹ̀, wọ́n jáde. Ìgbà tán máa jáde, wọ́n ti fi okùn de Timothy, wọ́n ti ka, wọ́n ti dé, wọ́n ti yí ní aṣọ hòtẹ́ẹ̀lì yẹn. Wọ́n wá gbé sínú páálí, wọ́n tún wá fi okùn de páálí yẹn, wọ́n wá gbé sẹ́yìn boot mọ́tò. A rí Moshood, a rí Adédoyin fúnra rẹ̀, a dẹ̀ rí Abdulrahim ọmọ Dr. Adédoyin. Àwọn èèyàn tá a rí nìyẹn o. Wọ́n gbé Timothy sẹ́yìn mọ́tò, wọ́n dẹ̀ wá jáde. Ní aago 12 òru ni wọ́n pa Timothy. CCTV tá a béèrè fún result ní ẹgbọ́n yẹn o. Àti mẹ́ni tó pa Timothy, àṣírí ti tú. Gbogbo ẹ̀yin blogger tẹ́ ń pè mí lórúkọ oríṣiríṣi, gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbowó tán, tẹ́ ẹ gbàgbé ọ̀run, tẹ́ ẹ rántí Ọlọ́run, tí ẹ ń gbè lẹ́yìn Adédoyin, tẹ́ ẹ ń sọ oríṣiríṣi nípa mi, tí inú ń bí yín wípé àwa kan dúró fún òdodo, mo fẹ́ gbọ́n tẹ́ sọ báyìí o. Mo fẹ́ kẹ́ ẹ pàdé wa ní court lóṣogbo. Gbogbo yín ni mo fẹ́ kẹ́ ẹ pàdé wa ní court lóṣogbo. Ọmọ tó jẹ́ receptionist yẹn kò sí ń bẹ̀ nígbà tí wọ́n ń pa Timothy, ààrí kó wọlé síbẹ̀ yẹn. Ṣùgbọ́n 200,000 tó ń gbà, owó tó ń gbà ń tiẹ̀, owó sẹnumọ́rán, gbogbo tó bá ṣẹlẹ̀ mọ̀jẹ̀ nìkan kan gbọ́. Awo ló mọ̀ bó o bá wí o gbé ọ̀rẹ́ mi mọ̀ sọ̀rọ̀ ànáfẹ́ nìkan. Owó tó ń gbà tiẹ̀ nu. À ń wá Abdulrahim, à ń wá Esther, àdẹ̀wá Mọ́ṣúdì. Mọ́ṣúdì náà ti sá lọ o. Mọ́ṣúdì ti sá lọ o. Mọ́ṣúdì pàdé Adédoyin tọ́jọ́ máa ń ṣiṣẹ́ yẹn, ó ti sá lọ o. Àwọn ọlọ́pàá ń wá Mọ́ṣúdì báyìí, àwọn ọlọ́pàá ń wá Esther, àwọn ọlọ́pàá ń wá Abdulrahim. Ẹ jọ̀ọ́, àwọn ọlọ́pàá dẹ̀ ti gba order, wọ́n ti fún gbogbo wa ní go ahead wípé ká máa kígbe wípé wọ́n ń wá. Picture Abdulrahim, máa gbé sórí fóònù mi lénìí lórí Facebook. Ẹ máa bá mi share rẹ̀ orí Facebook mi, www dot orí Facebook mi, oriyomihamzat.com, máa fi síbẹ̀. Orí Instagram mi, yes, orí Instagram mi, máa fi síbẹ̀ picture Abdulrahim Adédoyin, máa fi síbẹ̀ lénìí. Orí Instagram mi, máa fi síbẹ̀. Jọ, ẹ bá mi pick ẹ̀ ń bẹ̀, kẹ́ ẹ bá mi share rẹ̀. Orúkọ Instagram mi ni Oríyọmí Hamzat Official. Oríyọmí Hamzat Official òní Instagram mi. Tẹ́ ẹ bá ti débẹ̀, Oríyọmí Hamzat Official, ẹ máa rí picture wọn bẹ̀. Ẹ bá mi share rẹ̀ ká yọ gbọ́ o. Ẹ bá mi share rẹ̀, gbogbo ìlúkìlú tó bá dé, kí wọ́n mọ̀ pé à ń wá wọn. À ń wá Abdulrahim Adédoyin, à ń wá Esther, adẹ̀ ń wá Mọ̀ṣúdì. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, à ń wá wọn. Wọ́n wá, àwa rí wọn o, a rí wọn o. Wọ́n ti mú wọn, wọn ò tí ì mú wọn o. Wọ́n mọ̀ join Adédoyin bíi tá àgbà Adédoyin lọ ni. À ń lọ kóòtù as soon as possible. Tí wọ́n bá ti fún wa date kóòtù, máa jẹ́ kẹ́ ẹ gbọ́. Tí wọ́n bá ti fún wa date kóòtù, máa jẹ́ kẹ́ ẹ gbọ́. Ẹ dákun torí Ọlọ́run, Mo dúpẹ́ o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ dá owó, tẹ́ ẹ dá owó láti ran ẹbí Adédoyin lọ́wọ́. A fẹ́ tí wọ́n tá a bá ti ṣètò yẹn tán, gbàtàṣírí ti tú báyìí, a fẹ́ sin Timothy, a fẹ́ sin Timothy. So ọjọ́ tá a sin Timothy, máa kéde fún yín tẹ́ gbọ́. Ọjọ́ tá a sin Timothy, máa kéde fún yín tẹ́ gbọ́. Nǹkan tí ó kàn wù wájọ́ yẹn ni pé aṣọ tá a fẹ́ wọ̀, a fẹ́ gbé Timothy sí láyà báyìí. Tá a bá ń sin Timothy lọ́wọ́, "Justice for Timothy" náà la tún fẹ́ fi sásọ yẹn. "Justice for Timothy", á gbé sáyà yìí báyìí. Mo ṣe gbé iléeṣẹ́ rédíò tó kúta yé ń gbọ́ ní ìsìn tí mo gbé sáyà, bẹ́ẹ̀ la gbé Timothy sáyà aṣọ yẹn báyìí. Á wà á kọ "Justice for Timothy". Ẹ̀ black la fẹ́ lò jọ yẹn kí kálukú wa tá a wọ̀. Kódà yín tẹ́ ẹ̀ bá sí ń bẹ̀, afẹ́kẹ́ wọ̀ ọ́. Ẹ̀yin tẹ́ ẹ bá wà n'Ìbàdàn, tẹ́ ẹ wà lọ́yọ̀ọ́, tẹ́ ẹ wà lÓgbómọ̀ṣọ́, tẹ́ ẹ wà Nàìjíríà, a fẹ́ kí gbogbo wa kájọ wà ní Èrúwà níjọ́ náà, níjọ́ tá a bá sí Timothy. Kì í ṣe Timothy là ń ọ̀nà. À ń sọ pé no to ritual killings. We don't want these people again in our midst. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń pè mí. In fact, mo ti rí àwọn surprise kan lẹ́nu ọjọ́ 3. Tí wọ́n bá pè mí, wá ní ẹ máa bá a ṣàdúrà o. Tí wọ́n bá pè sórí rédíò, wá ní ẹ máa bá a ṣàdúrà. Àdúrà wo ni ẹ máa bá a ṣàdúrà? Kí Nàìjíríà ò dáa. Àwa tá a wà l'abroad, a fẹ́ wálé. Àwa tá a sí Nàìjíríà, a fẹ́ wálé. Àwọn tí èso máa lè tí ọkàn wọn ń fa ilé bàbá wọn, wọ́n pọ̀ nílùú òyìnbó. Àwọn ni wọ́n wò mí, àwọn náà gbórí Yomi Hamzat, they want to come home. Irú àwọn ritualist yìí tán bayé jẹ́ yìí, wọ́n jẹ́ kẹ́rù ọmọ ẹ̀bẹ́ anybody. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn tó bá wálé, wọ́n prefer kan sùn sí hotel kí wọ́n tó jẹ́ káwọn family wọn gbọ́. Ṣé wọ́n mọ irú hotel tó fẹ́ sùn sí? Ṣé wọ́n mọ irú hotel tó fẹ́ sùn sí? Ẹ̀yin association olótẹ́ẹ̀lì, ẹ mọ̀ gbọ́ mi mo ṣe ń sọ̀rọ̀ yìí o. Ẹ lọ pè mí lẹ́jọ́ o tí n bá parọ́ mọ́ Adédoyin o. Ẹnu ẹ̀ lájọ wáyé o, láàrin èmi àti ìdá ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ẹ sọ fún àwọn èèyàn yín tí wọ́n máa ṣe bẹ́ẹ̀,